Ọ̀tọ̀ ni mo sunkún, ọ̀tọ̀ ni kéèyàn pé mo sunkún, ọ̀tọ̀ ni pé mo bú ẹkún.
Allah.
Mo wá bú ẹkún. Afa Yusuf yọ ọ̀rọ̀ ọ̀rọ̀ kó lò ọ̀rẹ́ mi, wọ́n bẹ lọ́dọ̀ mi. Àwọn sàárẹ̀ mi wọn ọmọ kí ló dé. Afa Usman Kutasi òun náà wà lọ́dọ̀ mi, wọ́n á lè mú lé kí olùkọ́ mi. Òun náà rẹ̀ mi pé kí ló dé, èyí lè tètè sọ kí ló dé.
Allah.
Ó làákàyọ̀ wà á kọ́kọ́ bí mi pé kí ló pa mí lẹ́kún. Ntọ́ pa mí lẹ́kún gbà gbogbo kó àfa kú ni pé a ti wàhálà yìí.
Allah. Allah.
Nígbà wá yá tí ó di wípé àwọn tó wà ń bẹ̀ wọ́n ṣe tẹ́sílíyà fún mi tí mo fájú nù, wọ́n á ní ọ̀yá dókítọ̀ Nasiru wọ́n máa lọ lè ṣe kútùbà mi ọ̀wọ́ mọ́sálásí mọ́ ní kí òun níta.
Allah.
Nígbà tí a wá wáyà yìí tí mo kọ́kọ́ wá gbé ẹjẹ́ ní tiẹ̀ wọ àfáà ni. Mo bá àfáà wa sọ ìbáyà àti àfáà Wàlíyùláì Àtàyèsí, mo bá wọn nínú ọ̀nà àtàwọn mi.
Allah.
Mo wá wọlé. Mo ti wọlé tí mo bá àfáà nílẹ̀.
Allah.
Sáfò lè gbé apá mọ́, tí ò lè gbé ọmọ, tí ò lè gbé ẹsẹ̀ mọ́.
Allah.
Mo wá wo bá sì tì.
Allah.
Ẹ̀kún apàlù.
Allah.
وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم الخالدون. كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون.
نحن قدرنا بينكم الموت وما نحن بمسبوقين على أن نبدل مثالكم وننشئكم في ما لا تعلمون.
Kí ló tún pa mí lẹ́kún? Àwọn tí wọ́n ṣiṣẹ́ jìnnà tí wọ́n jẹ́ àgbàlagbà tí gbogbo wa náà mọ̀.
Allah.
Àwọn ni wọ́n kú tí wọ́n fi ẹ̀yìn lẹ̀ tí wọ́n fọmọ́ lẹ̀.
وما جعل
Ẹni tó bá jó lóye tó sì jó ńlá káyì. Ìyá mi àní ayé ní bùkà tajalludi wal-qalbu mawqufun ala subulil buka. Ẹ kóun náà lè sunkún.
Allah.
Mo gbọ́ ọ̀rọ̀ kan tá a fà táyé sí sọ nílé ni wọ́n ti wá sọ fún mi, mo gbádùn ọ̀rọ̀ náà.
Allah.
Ní gbogbo ẹni tójú rẹ̀ bá dá tí ò somi ń bẹ̀ yóò padà sun tiẹ̀ o.
Allah. Allah.
Àfa Amsa mo máa àfa Amsa nípìnlẹ̀ torí pé àdúgbò kan náà láti wá kí àyàn tó máa jẹ́ Mẹ̀dínà wa alágbàdo lọ́mọdá kan náà láti wá ládàáńgbà.
Allah.
Àfa Amsa kánà sahibal himmatil aliya.
Allah.
Ẹnìkan tó ní ẹ̀mí gíga láyé púpọ̀ ní àfa Amsa.
Allah.
Àfa Amsa ń bẹ ní family house. Imam Amsa wà ní family house. Wọ́n ti ń kọ́ máa ń kí.
Allah.
Imam Amsa wà ní family house. Wọ́n ti kọ́ àwọn ẹ̀yà alásàlátù jọ tí wọ́n ti ń kọ́ wọn ní ẹ̀sìn.
Allah.
Kó tó wá di wípé wọ́n ṣe já wàsálágbàdo. Nígbà wọn kọ́kọ́ wàsálágbàdo, ẹgbẹ́ kan náà àjìnà síra wa. Èmi wà ní àyè, àwọn wà láàárín, afáàdúrà àgbà wà ní ìsàlẹ̀.
Allah.
Àwọn àtẹ̀léra wa báwọn. Àwọn sọ ibu wa àwọn tó ń rí náà sí ọ̀nà kejì. Àmọ́ àwọn lára wípé àfa Hamsa jẹ́ èèyàn kan tó dáa, wọ́n kọ́ sí ṣé Ádámù bẹ̀ mọ́. Ṣé Ádámù ní tẹ́ ẹ bá ti bá àwọn àfa kan bì kan tí wọ́n wà ń bẹ̀, ṣé Ádámù ní wọ́n má tún dúró ń bẹ̀ mọ́.
Allah.
Wọ́n tún lọ bò ní.
Allah. Allah.
Làfà Hamsa bá fi bẹ̀ wọ́n lẹ̀. Àmọ́ ká àfa Hamsa tó fi bẹ́ẹ̀ lẹ̀, ọkọ̀ mọ́sálásí.
Allah.
Àwọn yẹn kí mọ́sálásí méjì làfà Hamsa kọ́, mẹ́ta ni o.
Allah.
Àfa Hamsa kọ́kọ́ kọ́ mọ́sálásí kan sọ́dọ̀ wa ń bẹ̀. Ń bọ̀ ya ibẹ̀ làfà Akíbu wa. Kótó wá di wípé àfa wa tún ṣe ìjẹ́ wá sí ìyá yìí àyígbà mi.
Gbogbo àwọn afáyà yá yìí ti wà láyé gbà mí àtàwọn mi, afa àtúndé yà ni afa àtúnkọ́ mọ́sálásí mi.
Allah.
Káàpọ̀ tuntun ṣe ń jẹ́ra lọ òkòló, afa àtúnkọ́ mọ́sálásí mi.
Allah.
Lábẹ́ mi wípé mo fẹ́ ṣe tọ́lọ́. Tẹ́ ẹ bá wá àṣùjá ẹni tó jẹ́ akin, bá a fa Musa ṣe tóbi tó náà bẹ́ẹ̀ ni wọ́n sì jákin.
Allah.
Tọ́yẹ́ lómi tóbi, ẹ́ńjìnì kékeré ni níbẹ̀ lára, àmọ́ wà láàyè bá a fa ti tóbi wọn bẹ́ẹ̀ ní ẹ́ńjìnì tí ń bẹ nínú àfa tóbi.
Allah.
Kí n fi kan jẹ́ díẹ̀, nígbà tí wàhálà ń gbóná nìbàdàn, wàhálà àwọn olóṣèlú tí ń gbóná nìbàdàn, bàbá kan ń bẹ nìbàdàn, ẹ̀kọ́ ò ní á dá akọ ni àwọn olóṣèlú tó gbóná o ní wọ́n ń fa wàhálà pẹ̀lú ẹnìkan tí ń bẹ lérí ìjọba. Àwọn tí wọ́n mọ̀ sọ̀rọ̀ yìí ọmọ wọn máa jẹ́ yìí ní. Ẹni ọlọ́lẹ̀ gba olóṣèlú nílẹ̀ láti ilẹ̀ yá àfa Musa ni.
وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم الخالدون كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون.
Nígbà táwọn èèyàn ń bẹ̀rù kú, afa lè fi lọrin hàn bẹ́ẹ̀ pé ìlú Al-Qur'ani láti wá, a sì dúró tì ọ́, wọ́n sì dúró tì tó ń tọ́ ń fi padà sípò.
Allah.
Ìjẹ́ akínni, àwọn akínní ṣe bẹ́ẹ̀. Ìmáàmù Hamza, Ọlọ́run wa kẹ́ Ìmáàmù Hamza pẹ̀lú àrísìkì, àmọ́ opportunity ń gbà mí, èèyàn máa ń misuse rẹ̀. Ìmáàmù Hamza misuse gbogbo opportunity tí Ìmáàmù Hamza ní.
Allah.
Ẹlòmíì Ọlọ́run lè kẹ́ ẹ̀, àmọ́ kó ní ahun síra rẹ̀. Ẹlòmíì ò láhun síra rẹ̀, àmọ́ láhun sẹ́lòmíì.
Allah.
Méjèèjì, stinginess tí a ń pè ní albukhulu lédè Lárúbáwá, kò sínú ròyìn àfa Musa. Àfa Musa ò ní ahun.
Allah.
Ẹ̀gbọ́n táwọn èèyàn wí. Àfa Musa ní àfa náwó, àfa Musa máa ń náwó sára rẹ̀ tí ó bá jẹun ní ìgbà tí ọba àlùfẹ́ jẹun.
Allah.
Kò láhun sára rẹ̀. Àfa Musa láhun sára rẹ̀ bí ọba wọṣọ bí ìgbà tí pírẹsidẹ́ǹtì wọṣọ ni. Kọ́dà kò láhun sára rẹ̀ débi ọ̀rọ̀ ìyàwó fífẹ́.
Allah.
Dépò tẹ́nìkan wí pé ọ̀la àhùn sí o. Imam Hamza, ọlọ́ba àtàlékún ìkẹ́gẹ́ fún Imam Hamza.
Àmín.
Ànábì sọ pé ana wa kafilul yatim fil janna.
Allah.
Ànábì wá sí báyìí. Ànábì ní òun àtẹni tí ń tọ́jú ọmọ òrukàn, àlùjánnà kan náà làwọn yọ wa.
Allah.
Ẹ wo yọ ọmọ òrukàn tá a fa Musa ń tọ́jú. Ẹ wo yọ obìnrin tí ọlọ́kọ máa tá a fa Musa ń tọ́jú.
Allah.
Ẹ wá wo iye èèyàn tí ó sunkún wá tí ọ̀rẹ́ rìn jáde.
Allah.
Òkìrú ẹni bí ọwá kú lójijì, ọ̀pọ̀ ẹlòmíì ti kú pọ̀ mọ́.
Allah.
نحن قدرنا بينكم الموت وما نحن بمسبوقين على أن نبدل مثالكم وننشئكم فيما لا تعلمون.
From reliable source, ẹnìkan sọ fún mi wípé àfa Musa sọ wípé ní tó bá di December tí ń bọ̀ yìí, wọ́n fẹ́ sí ilé rédíò. Táàfà Musa tuntun ní ètò fún iléeṣẹ́ rédíò. Àfa Musa kọ́ College of Education, yàtọ̀ sí pé wọ́n kọ́ ilé ìwé, ilé kéwì, ilé ìwé mẹ́mẹ́, Primary school mbẹ́mbẹ́, secondary school mbẹ́mbẹ́, wọ́n tún wá kọ́ institution síbi tí wọ́n kọ́ sí College of Education. Wọ́n tún wá edtech tún wá wà nínú rẹ̀. Wàhálà tá à ń fà ń ṣe yìí, ẹrù ńlá làfà di sẹ́nu. Hospital náà tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí a bá ti jáde nísìn, hospital tá a fà Musa tún kọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹrù ńlá làfà di sẹ́nu. Pẹ̀lú èrò wípé ẹnìkan tó wá wí fún mi pé àfáàní tí wọ́n bá di 60 years láyé, àwọn wàá sinmi, àwọn tẹ̀lé pé táwọn fẹ́ àchífù, àwọn tẹ̀lé àchífù.
La ilaha illallah. نحن قدرنا بينكم الموت وما نحن بمسبوقين على أن نبدل أمثالكم وننشئكم في ما لا تعلمون.
Yàtọ̀ sí gbogbo ń ta kàkálẹ̀ yìí, ẹ̀yin náà ti máa gbọ́, ọjẹ́ rúmọ̀ ni, kò jẹ́ rúmọ̀ ni. Ẹlòmíín ní lẹ́tà afá Musa ní 30 ni, ẹnìkan ní 60 ni, ẹnìkan tún ní 100 ni. Sọ̀rọ̀ pé lọ ni wọ́n fi kún. Èyíkéyìí tó bá wù kó jẹ́, ibi tí mo ti fẹ́ wọlé wá sí tí mo fẹ́ ṣe. Èyíkéyìí tó wù kó jẹ́, mo fẹ́ kí gbogbo ẹ̀yin ẹbí kẹ́ ẹ mọ̀ àtẹ̀yin ọmọ.
Allah.
Wípé gbogbo ń tá àfa Musa ṣe kalẹ̀ yìí, ẹ̀yin lẹ́ẹ̀mọ jèrè rẹ̀, àmọ́ àfa Musa ni wọ́n máa jẹ́jọ́ rẹ̀.
Allah.
Akramakumul karim. Akramakumul karim.
Àtàjà ṣùṣù Ìsìláàmù ọ̀farama kẹ́ ẹ máa wá di nbolo ti rówó sówó tiẹ̀ sọnù. Àtàhà ṣùṣù ní Ìsìláàmù farama, àtàhà ṣùṣù fàtàhà ṣàṣù ní Yusufa ẹ̀ lè bá ń wá Yusufu ẹ̀ wá. Àmọ́ wàlátàjà ṣàṣù má tọpinpin èèyàn wípé bóòlù ti ṣe rí, ó ti ṣe rí, ó kò òun ó kọ lọ́hùn láàrin òun àtọ́lọ́hùn.
Allah.
Àmọ́ tí mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin tí àfa Musa fi nǹkan lẹ̀ fún òun ni pé àwọn nǹkan kan bẹ tẹ́ ẹ̀ lè pín o, ẹ má fẹ̀mí sí pẹ́ pín o, wọ́n yẹ pín lé kéwú o,
Allah.
wọ́n yẹ pín lé ìwé o,
Allah.
ó ní mélòó, wọ́n yẹ pín mọ́sálásí o, ó di mẹ́ta o, kọ́dà ọsibítù yìí ẹ̀ gbọ́dọ̀ pín.
Allah. Allah.
Ntẹ́ ẹ lè ṣe ń bẹ̀ níwájú àwọn afárá ní sọ yìí ni pé ntẹ́ ń bá jáde ń bẹ̀ ní íńkọ́mù kẹjọ máa pín.
Allah.
Àwọn kẹ́nìkan fẹ̀mí sí pé ìyáálé kan òun ni ó mú, ìyáálé kan ẹnìkan ni ó mú, ẹnìkan ní ẹ̀yìn tẹ́ ń máa bá yẹn pínkún tẹ̀ kéwú.
Allah.
Àádọ́kùnrin.
وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم الخالدون. كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون.
Torí pé ntá àfa Musa ṣe yìí, èyí tá àfa Musa ṣe kalẹ̀ yìí, ẹ fara balẹ̀.
كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون.
Adìẹ ńlá gùn, ìyẹ́ rẹ̀ ni ó jẹ́ kí kámá o. Ntá àfa Musa ṣe kalẹ̀ yìí, àfa Musa ń gbin irúgbìn ní kéèyọ débi tí ó ṣèso.
Allah.
Irúgbìn téèyàn gbìn tí ò tí ì yọ èso dépò tí ó pọ́n, òun lọ̀rọ̀ léèwé o.
Allah.
Ilé kí wọ́n wọ́n jẹ́ ní kankan. Ẹni tí ń ṣe sẹ́ lé kí ń tọ́ lọ́hùn pọ́nbélé ní ń ṣe.
Allah.
Àmọ́ àfa lọ́mọ ọ báwo lòun ti ṣe tó fi já sí pé lóṣooṣù ẹwọ́yẹ mílíọ̀nù tí wọ́n ní wọ́n ń san fún àwọn òṣìṣẹ́. Àánú wa ṣe mí pé nígbà àfa lọ yìí apá ta ló fẹ́ kà.
Wọ́n ní 3 million lóṣù fáwọn sáfù. Ó tó bẹ́ẹ̀ o, kò tó bẹ́ẹ̀ o, ọ̀sàjẹ́ millions èyí tó ń kọjá mẹ́. Agbára ta lọ́ka láti san. Èyí tẹ́ ẹ lè rí pé ẹ pín ẹ mójútó ni tọ́ba ìpè lóòótọ́ nílé tí wọ́n láàfáà kọ́ káàkiri tọ̀. Bọ́lá wá kára afáàfáà lówó láàkáǹtì tọ̀. Mọ́tò èyí ń ẹmọ̀ bẹ́ẹ̀ ti ṣe ṣe àwọn àfáà tí wọ́n ti ń bẹ tí wọ́n jó ní mímọ̀ nípa wọ́n sọ fún yín. Then ilé tá a fà kọ́ yìí bí ó ti ṣe jẹ́ ọ̀sán níbi tá a fà wà tẹ́lẹ̀ tí ń gbé bí ó ti ṣe jẹ́ igbó tọ̀ láwọn yín ní ọmọ wa mẹ́ láwọn yín ní ọmọ wa bẹ́ àwọn àfa ọba yín ṣe èyí ń jọrọ̀ kan.
Allah. Allah. Allah.
Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì òun wá ní wípé àwọn tó bá yẹ kẹ́ ẹ fà mára ẹ fà wọ́n kí n tá a fà dáadọ́ ọmọ bàjẹ́.
Allah. Allah.
كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون.
Àmì wọ́n yí àkọ́. Ẹ fà wọ́n mára ẹ ní di làákàyè àwọn kan ẹ pè wọ́n. Ẹ ní di àwọn kan financially ẹ pè wọ́n. Ẹ ní di àwọn kan ní knowledge ẹ pè wọ́n. Ní títorí wípé ọ̀rọ̀ higher institution kì í sọ̀rọ̀ eré. Bàbá tó dá àlíkìmọ̀ kalẹ̀ kó wọn bàbá wa náà láti méjì gbàjà ẹ lè bí lè béèrè lọ́wọ́ rẹ̀. Títí dìsí wọ́n sì máa mí hẹ́lẹ́hẹ́lẹ́ tòun ti bí wọ́n ti pẹ́ látìgbà tó sì dálẹ̀ tó ti pẹ́ wọn. Ẹ fà àwọn èèyàn máa èyí tí wọ́n parí ẹ̀.
Na'am.
Wàlíyá kásá lẹ́bí náà. لو تركوا من خلفه ذرية ضعافا خافوا عليهم وليتقوا الله وليقولوا قولا سديدا.
وليخشى الذين لو تركوا من خلفهم ذرية ضعافا خافوا عليهم وليتقوا الله وليقولوا قولا شديدا.
Àwọn ọmọ náà ní bí wọ́n ti máa rí o. Bó lẹ́sà àwọn ọmọ yìí. Ológun fogun ẹlẹ́ o, ìwọ tó jogun o, sì máa múra.
Ọlọ́gùn fọ́gbọ́n ẹlẹ́ o, ìwọ tó jogún ó sì máa mú wa.
Onílé filẹ̀ ẹlẹ́, ìwọ tó gbàlẹ̀ o, sì máa múra.
Onílé bílẹ̀ ẹlẹ́ o, ìwọ tó gbàlẹ̀ ó sì máa mú wa.
Olóbìn fòbìn ẹlẹ́, ìwọ tó sùpò o, sì máa múra.
Olóbi fọ́bí ẹlẹ́ o, ìwọ tó sùpò ó sì máa mú wa.
Ọlọ́mọ fọmọ ẹlẹ́, ìwọ tó nọmọ o, sì máa múra.
Ọlọ́mọ fọ́mọ ẹlẹ́ o, ìwọ tó nàmọ́ ó sì máa mú wa.
Ṣé wàá Musa pẹ̀yìndà tán o, ojú ọ̀tẹ́ yìí o. Kọ́ máa máa dọ̀mọ́ kò tó sẹ́wọ̀n, kọ́ máa máa dọ̀mọ́ kò tó sẹ́wọ̀n.
Kọ́mọ máa dọ́mọ kò tó ṣe wọn, kọ́mọ máa dọ́mọ. Ṣé wàá wúsà pẹ̀yìn dàtọ̀ ojú ọjọ́ yìí o? Kọ́mọ máa dọ́mọ kò tó ṣe wọn.
Àfa Akibu, àfa Akibu mẹ́mẹ́, àfa Ṣéwù mẹ́mẹ́, àfa Murtado ẹ̀mbẹ́mbẹ́, ọlọ́mọ àmà ló fi síbẹ̀ ṣáájú. Àfa Dakmel ẹ̀mbẹ́mbẹ́, sọ́ọ́ ìbáyà ni àfa sọ́ọ́ ìbáyà ẹ̀mbẹ́mbẹ́, iṣẹ́ o, iṣẹ́ o, àfa Fadila, àfa Dáhùn jẹ́sẹ̀ ẹ̀mbẹ́mbẹ́, iṣẹ́ dé o.
Kọ́mọ máa dọ́mọ kò tó ṣe wọn, kọ́mọ máa dọ́mọ kò tó ṣe. Ṣé wàá wúsà pẹ̀yìn dàtọ̀ ojú ọjọ́ yìí o? Kọ́mọ máa dọ́mọ kò tó ṣe wọn.
Bàbá wa náà jáde ń Mo lè ṣe wáàsí kan nílọrin yìí. Ibi tí mo wá kọjú sí báyìí tá n ti ń ṣe wáàsí, mo wá rọkùnrin kan, yàrá kan wà ńbẹ̀, ìní dákọ́lé òun gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Ọkùnrin yẹn wá ń jáde ńbẹ̀, tó bá jáde ẹ̀ ti mọ̀ pé wèrè gidi ni. Yóò wá lọ, tó bá tún ṣe sàá yóò tún padà, yóò tún wọnú ilé wọn, yóò tún tilẹ̀kùn máa rẹ̀. Tó bá tún tó ṣẹ́jú bíi márùn yóò tún jáde padà, yóò tún lọ, yóò tún padà. Mo wá bí ẹnìkan nígbà tá a parí wá sí tán kí ọkùnrin ń wèrè ni, ó ní bẹ́ẹ̀ ń sunlé mi, ó ní sunlé, ó ní wèrè tí ń sunlé. Kí wọ́n á ló ṣe ológun ogun lọ́sọ̀ọ́ di wèrè.
La ilaha illallah.
Kí ló kún sọ́ di wèrè? Ó ní njọ́ tí bàbá wọn kú, ó lóun ló dìde pé sámú sẹ́rí yàrá yìí, ẹ pín fún wọn, ẹ pín fún wọn, yàrá tó wọn mọ̀ nù. Ṣé sùúrù káwọn afọ́òpin ó lóun àfaramọ́ yàrá ni ló mú tó ya wèrè síbẹ̀.
La ilaha illallah.
Ẹ̀rù ogun bà mí o. Ẹnìkan sọ̀rọ̀ nbọ̀, ẹnìkan sọ̀rọ̀ kan fún mi ní family house wa ni. Bàbá yẹn kú, ó sì fà àwọn ọmọ tó pọ̀ lẹ̀, bá fáwọn náà ti fà àwọn ọmọ tó pọ̀ lẹ̀. Bàbá yẹn wá ń wí pé ẹ tó wá jágbà yẹn yín. Wọ́n wá ń sọ fún mi pé àfa àwọn ọmọ yìí nǹkan mo ní kíni, wọ́n làwọn àbúrò wọn wá bá wọn. Ó ní wá ní bọ̀dá wa, ó ní ẹ̀rí bá àárín wa tẹ̀rẹ̀ tí èsì sì yá kan náà ló bí wa. Ẹ̀rí bá àárín wa tẹ̀rẹ̀. Ó ní wọ́n ń bí òun pé bọ̀dá ẹ̀mẹ́tà àárín wa fi rẹ̀. Ó lóun ọmọ nítorí pé bàbá òfin kankan lẹ̀ ni.
Allah.
Kò sí táwọn ọjà sí. Iná láàrin àwọn fi rẹ̀, kò sí táwọn ọjà sí. Torí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin ìyá tẹ́ jẹ́ ìyàwó àfa, ẹ dákun mọ́ bẹ́ẹ̀ yín. Ẹ̀yin lè má lẹ́mìí ibú, àmì oríṣiríṣi létí yóò ti máa gbọ́.
La ilaha illallah.
Ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra fún ogún o, torógún ní bí ogun, ogun ní bí ogun, ogun ní wá bí ogun.
Allah. Allah.
Ọlọ́run jẹ́ yín àfọ̀dá, wassalamu alaikum warahmatullahi.